Ah, yeah, ọ̀gá.
Ṣadé.
Ọ̀gá, I don tire, ọ̀gá, abeg, abeg, ọ̀gá, Abeg, Ọ̀gá, you never come.
Ṣadé. Wetin happen? Open door now.
Yeah, mo gbé, mo kú, mo dáràn. Yeah.
Ṣadé.
Kí ló mú Ṣadé? Ṣé èsè pọ́dá kú?
Ṣadé. Open door now. Sure. Na by force.
Ẹ pé ó sílẹ̀kùn. Kó sílẹ̀kùn.
Chineke mee.
Take me, I pay am. Wetin I dey shout? I go see you.
Ẹnì ṣó níbẹ̀ nílé aláyọ̀. Ẹnì ṣó níbẹ̀ o nílé aláyọ̀. Èmi àti ọkọ mi àtàwọn ọmọ mi. Ilé aláyọ̀ la dìbò fún la fẹ́ máa gbé. Ilé olóyin, ilé aládùn, ẹgbẹ́ aláyọ̀ ni mo dìbò fún láyé mi. Èmi ò ní bá wọn sunkún láyé tí mo wà. Torí mo fẹ́ lówó, mo tún fẹ́ kọ́lé tèmi. Mo fẹ́ ra mọ́tò, mo fẹ́ ṣègbéyàwó fọ́mọ. Ilé aláyọ̀, parí tèmi ṣe jọ. Ẹnì ṣó níbẹ̀. Ẹnì ṣó níbẹ̀ o. Ẹgbọ́n, báwo ni wọ́n ṣe ń ṣe nílé aláyọ̀? Ó ní láti jẹ́ wípé wọ́n fi tọlọ́run ṣe. Ẹni bọ́lọ́run dòwò pọ̀ kò ní.